Gómìnà Adeleke fi ìpìlẹ̀ ilé àwọn alálàájì lélẹ̀ lọ́sùn. Lójúnà àti lè mú kí ìrìnàjò sí ilẹ̀ mímọ́ Saudi Arabia rọrùn fún àwọn mùsùlùmí, gómìnà ìpínlẹ̀ Ọ̀ṣun, Sẹ́nitọ́ Adémọlá Adeleke, ti fi ìpìlẹ̀ ilé tí wọn yóò ti máa sinmi, ìyẹn Hajj Transit Camp, lélẹ̀. Adeleke sọ pé ẹ̀dùn ọkàn ló jẹ́ fún òun pé ìpínlẹ̀ Ọ̀ṣun nìkan ni kò ní ilé àwọn alálàájì láàrin àwọn ìpínlẹ̀ tó wà níhà ìwọ̀-oòrùn gúúsù orílẹ̀-èdè yìí. Nígbà tó lọ sí ibi ètò ààwẹ̀ Ramadan tí ìjọ Nasfat Òṣogbo ṣàgbékalẹ̀ rẹ̀ lọ́jọ́ Sunday, ọjọ́ 24 oṣù kẹta ọdún yìí ló ṣèlérí ilégbèé náà fún wọn, ó sì fi ìpìlẹ̀ ilé náà lélẹ̀ lọ́jọ́ Monday, ọjọ́ 25. Gẹ́gẹ́ bí gómìnà, ẹni tí kọmíṣánná fún ọ̀rọ̀ ìṣàkóso ìdílé, Home Affairs, Ọ̀gbẹ́ni Rasheed Adéríbigbé ṣojú fún ṣe ṣàlàyé, ó ní kí ló dé tó jẹ́ ìpínlẹ̀ Ọ̀ṣun nìkan ni kò ní ní ilégbèé àwọn tí wọ́n fẹ́ẹ́ rìnrìn àjò mímọ́ lọ sí Mecca. Ní báyìí tí a wá ti fi ìpìlẹ̀ náà lélẹ̀, iṣẹ́ yóò bẹ̀rẹ̀ ní pẹrẹu nìyẹn, kò sí ìdádúró mọ́, kí inú àwọn arìnrìn-àjò mímọ́ lè dùn nígbàkúùgbà tí wọ́n bá fẹ́ẹ́ lọ fún Hajj. Wọ́n á kọ́kọ́ sinmi níbí kó tóó di pé wọ́n á gbéra ìrìnàjò wọn. Ìjọba mi yóò tún ran àwọn arìnrìn-àjò lọ́wọ́ lórí ọ̀rọ̀ ọ̀wọ́ngógó gbogbo nǹkan tó wà lóde yìí láti lè mú kí ìrìnàjò náà rọ̀ wọ́n lọ́rùn, nítorí lára ìlérí wa ni láti mú nǹkan rọrùn fún gbogbo èèyàn ìpínlẹ̀ Ọ̀ṣun. Adeleke dúpẹ́ lọ́wọ́ gbogbo àwọn aṣáájú ẹ̀sìn lábẹ́ ìmáàmù àgbà ìlú Òṣogbo tó tún jẹ́ Grand Imam fún ìpínlẹ̀ Ọ̀ṣun, Sheikh Musa Animashaun, fún ìfọwọ́sowọ́pọ̀ rẹ̀ pẹ̀lú ìjọba. Lára àwọn tí wọ́n wà níbi ètò ńlá náà ní igbákejì gómìnà ìpínlẹ̀ Ọ̀ṣun Kọ́lá Adéwúsì, akọ̀wé ìjọba Teslim Ìgbàláyé, Tìmì Ẹ̀dẹ̀, Ọba Munirudeen Adéṣọlá Lawal, ààrẹ fún àkójọpọ̀ àwọn mùsùlùmí lọ́sùn Sheikh Mustapha Ọláwuyì àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Florence Babasola ló ṣàkójọ ìròyìn yìí fún iléeṣẹ́ tẹlifíṣàn Aláròye TV Online. Faith Adébọlá ló kà á sétígbọ̀ọ́ yín.